Mo kí yín o, gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, pé etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di, bákan náà ojú tẹ́ fi rí wa náà kò ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá ọ. Àṣírí ti tú. Ẹ jáde kẹ́ ẹ wá gbọ́ bó ṣe ń lọ. Àṣé ní ìparí ẹ̀, àṣírí wọn padà máa tú ni. Lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti padà fẹ̀dí àwọn Fúlàní síta o. Bẹ́ẹ̀ ni o, wọ́n ti fẹ̀dí àwọn Fúlàní síta. Ṣàyí lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ tí Saheed Ire tó ránṣẹ́ sí Sheikh Akeugba Gold, bẹ́ẹ̀ ni àṣírí wọn ṣẹ̀ṣẹ̀ wá tú. Ṣé ẹ mọ̀ wípé Alhaji Sheikh Afa Akeugba Gold ó ti fìgbà kan parí ìjà rí pẹ̀lú àwọn Fúlàní àtàwọn kan, tó dẹ̀ jẹ́ wípé ṣẹ́rí àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ìjà tó parí ò dùn máwọn Fúlàní nù. Ẹ wá mọ̀ nǹkan táwọn wèrè Fúlàní ń ṣe. Ẹ mọ ọpọlọ òṣì tó lò fún wọn ní North, tó jẹ́ pé wọ́n sá sí abẹ́ ẹ̀sìn láti fi gba ilẹ̀ àbókí mọ́ wọn lọ́wọ́, láti fi gba ìlú àwọn Haúsá mọ́ wọn lọ́wọ́. Débi pé ìgbà tó máa bẹ̀rẹ̀ sí ní joyè, àwọn Fúlàní ló fi head àwọn governor, làwọn olóṣè governor bẹ̀. Irú ọgbọ́n yẹn ló fẹ́ lò fún Yorùbá. Irú ọgbọ́n yẹn ló fẹ́ lò nílẹ̀ Yorùbá. Tó wí pé wọ́n máa bá débi pé Fúlàní ló máa darí wa. Síbi tá a bá ti mọ̀ pé ọ̀rọ̀ ẹ̀sìn ló fi ń mú wọn. Ẹ̀yin náà wò, ní gbogbo ìgbà Buhari nsìn, ṣe mọ̀ pé wọ́n farabalẹ̀ ṣọṣẹ́ dáadáa. Ní gbogbo ìgbà Buhari, tẹ́ ẹ bá gbàgbé, wọ́n farabalẹ̀ ṣọṣẹ́ tó jẹ́ pé bọ́n ṣe ń jíyàn gbé lọ́tùn lọ́ ń jíyàn gbé lọ́sì. Ẹ mọ̀ pé kò tiẹ̀ wá ṣe Yorùbá ní, kò tiẹ̀ wá ṣe Mùsùlùmí nìkan ló jí gbé, wọ́n jí Christian gan gbé, wọ́n jí Christian náà gbé. Wọ́n wá ń lo láì ní Muslim Islamic way láti fi lè máa fi ṣiṣẹ́ ẹbí. Fún gbogbo ẹ̀yin Mùsùlùmí tẹ́ ẹ bá mọ̀, ẹ jẹ́ tètè wake up, wake up, don't sleep. Torí ṣe rí Islamic way táwọn wèrè yìí lò yìí, wọ́n ń jagun láti fi lè rí wípé àwọn gba Yorùbá mọ́ wa lọ́wọ́. Yes. Wọ́n mọ̀ọ́mọ̀ fi ìyẹn tákù ni wọ́n fi ìyẹn wọlé wá láti fi lè rí pé àwọn gba ilẹ̀ wa mọ́ wa ní ọwọ́. Ṣé rí gbogbo ẹ̀sìn ìtàn ṣe yẹn, irọ́ lásán ni wọ́n fẹ́ fi gba òmìnira wa ni. Torí ẹ̀ la ṣe ń pariwo pé àwa fẹ́ lọ, ẹ fi wá sílẹ̀. Ẹ̀yin náà tún wò sí, wọ́n tún ń dọ́gbọ́n mú ṣẹ̀ríà lọ bọ̀, wọ́n tún dọ́gbọ́n mú bọ̀. Ẹ wá mọ pàbámbarì ibẹ̀. Ẹ lọ wo bí Fúlàní ṣe ń pọ̀ ọba wọn lé. Ẹ wo bó ṣe máa ń kí ọba wọn, àbí bí ẹ ti gìrì mú. Wọ́n mọ̀ gbé sókè, wọ́n mọ̀ gbé sílẹ̀, wọ́n mọ̀ gbé sókè, wọ́n mọ̀ gbé sílẹ̀. Ẹ wo bó ṣe ń kí ọba wọn. Wọ́n wá fẹ́ wá fi ẹ̀sìn, wọ́n wá fẹ́ fi gbalẹ̀ bàbá wa mọ́ wa lọ́wọ́. Ash, àwa ò ní gbà o. Gbogbo tó bá gbà láfi fún, àwa ò ní gbà. Lábẹ́ bó ti wù kó rí, aláàní a ò ṣe. Àwa ò fẹ́ wọ́ Nàìjíríà, a ò dẹ̀ fẹ́ òfin Fúlàní lórí ilẹ̀ bàbá wa. Kọ́ máa lò lókè ọ̀yà lọ́hùn, kò kàn wá. Àwọn àtòkè ọ̀yà nìyẹn, kọ́ máa lò lókè ọ̀yà lọ́hùn. Ṣùgbọ́n lọ́dọ̀ tiwa o, kò kan àwa o rárá rárá. Torí ẹ̀ la ṣe ń pariwo pé Yorùbá Nation làwa fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún nílé lóko lọ́nà lẹ́yìn odi. Bẹ́ẹ̀ ni o. Tẹ́ ẹ bá gbàgbé, mo ti mú wá sétí ìgbọ́ tí ọmọ Fúlàní kan fi, ọmọ Haúsá kan fi ń pariwo wípé ẹ̀sìn ló fi bojú wọn ní North, tó fi jẹ́ pé ní Sokoto Fúlàní ni, ní Zaria Fúlàní ni, ní gbogbo ìpínlẹ̀ Haúsá Fúlàní ló jẹ governor, Fúlàní ló dorí ibẹ̀ mú. Irú ọgbọ́n òṣì, irú ọgbọ́n wèrè yẹn ló fẹ́ lò fáwa. Aláwa sọ fún yín pé a ò ṣe. Gbogbo ọmọ Yorùbá ti gbọ́ o. Àkọ́kọ́ náà ṣe rí ìjínigbé yẹn, wọ́n kọ́kọ́ ń fi ìjínigbé yẹn, wọ́n fi ń reduce population Nàìjíríà ni. Bẹ́ẹ̀ ni, ká sọ pé wọ́n fi, kó ṣe pé ká sọ pé wọ́n fi ìjínigbé reduce population Nàìjíríà. Torí wọ́n ti mọ̀ pé ìṣe táwọn ń ṣe ni pé kí ogun lè bẹ́ sílẹ̀ Nàìjíríà. Wọ́n dẹ̀ mọ̀ pé tógun bá ti bẹ́ sílẹ̀ tó ti ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó máa lè easy.
Ó máa rọrùn débi pé ìgbà tí ogun yẹn bá ṣẹlẹ̀, àwọn ìlàjì ọmọ Yorùbá wọ́n á lè máa darapọ̀ mọ́ wọn nípa ẹ̀sìn. Torí ẹ̀ lọ ṣe lu ẹ̀sìn wọlé. Kò lè work. Gbogbo ọmọ Yorùbá ti lajú. Ẹ wá bàbá bá níbẹ̀. Wọ́n tún wá bu ẹnu àtẹ́ lu àwọn ọba ilẹ̀ Yorùbá. Ìgbà tí jẹ́ pé àwọn náà ti gbé sàárà kọjá mọ́ṣáláṣí. Ẹjá kàtẹ́jíṣẹ́ àwọn èèyàn, inú wọn tiẹ̀ ń bí mi. Ẹjá gbọ́ táwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation ni o, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ṣẹ̀rẹ́ yìí tẹ́ ẹ jẹ́ Mùsùlùmí ọmọ Yorùbá, ẹ wo, ẹ tètè mọ nǹkan tẹ́ ẹ ṣe o, nítorí àwọn Fúlàní yìí wọ́n fẹ́ gbé ṣàríà, wọ́n fẹ́ gbé kalẹ̀ nílẹ̀ Yorùbá, wọ́n fẹ́ gbé lé wọn lórí ni, wọ́n dẹ̀ máa fi mú wọn bí ẹrú ni. Ẹ wo, Yorùbá Nation la fẹ́. Ṣe rí àwọn North yìí, ẹ wo bó ṣe welcome Yahaya Bello ní North. Bẹ́ẹ̀ ni o, ẹ wá wo bí wọ́n ṣe ń treat Délé Fárótìmí nílẹ̀ Yorùbá. Yorùbá, ẹ jí, ẹ jí, ẹ jẹ́ ká dáàbò bo ilẹ̀ wa, nítorí Yorùbá Nation, Yorùbá ní títí wa, ìran ilẹ̀ Yorùbá kò gbọ́dọ̀ parun. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká dáàbò bo ilẹ̀ wa. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Gbogbo ọmọ Yorùbá, ẹ má sùn, ẹ má sùn, ẹ má sùn, nítorí wípé àwọn aráabí fẹ́ fi ẹ̀sìn, wọ́n fẹ́ fi gbé wa lọ ni o. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation, no going back. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ṣùgbọ́n kò yẹ kí gbogbo àwọn àgbà àti ọba ilẹ̀ Yorùbá náà wọra wọn lẹ̀, torí tí wọn ò bá wọra wọn lẹ̀ rí, wọn ò ní tẹ́ńbẹ́lẹ́kù wọn. Gbogbo ọmọ Yorùbá, ẹ wo, ẹ jẹ́ kí a mọ̀ wípé aṣíwájú làṣíwájú ò mọ̀ jẹ́. Bẹ́ẹ̀ ni, torí wípé gbogbo ìtàwọn Fúlàní sọ pé ọba ò yàtọ̀ sí èèyàn gidi, èèyàn normal náà lọ́ba, pé ọba dàbí councillor. Ẹ wo, God bless Yorùbá Nation. Ẹ wo báwọn èèyàn ṣe hype ọba tiwọn, àbí tó lè yẹ pé wọ́n lè gorí èèyàn wálẹ̀ fọba tiwọn, ṣùgbọ́n àwa bọ́ ṣe fojú tẹ́ńbẹ́lẹ́kú ọba tiwa, ṣe bá sọ pé ọba ò yàtọ̀ sí èèyàn lásán, kí ló dé tó ń forí balẹ̀, tó ń forí sókè, tó ń forí balẹ̀, tó ń forí sókè? Wọ́n ṣe bọ́ ọba lọ́wọ́ pé àfà àfà. Ẹ wo, Yorùbá Nation òun la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ bá wa like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ ó yáwó èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation òun nìkan ní ọ̀nà àbáyọ. La fi sọ pé a ó máa bẹ ọ̀bẹ ẹni bẹ́ṣu àtẹlẹsẹ̀, á sì máa bẹ̀nà. Gbogbo ẹni tó bá láò ní dé, òun láò ní dé bá. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.